Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùbí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tàtúrí gbà láti rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn kò láǹfààní láti bá wa débi tá a dé dúró lónìí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí bí wọn ṣe láǹfààní láti bá wa débi tá a dé dúró lónìí. Àfihàn wọn àfi gbórúkọ Ọlọ́run ga ni. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbi làwọn ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ tìní òtún ní oníjọ tàná, torí pé lọ́tùnlọ́tùn báyìí lọ́jọ́ yan, lọ́tùnlọ́tùn lòrùn ràn ni a máa fi ọ̀rọ̀ náà ṣe láàárọ̀ yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wa àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti ìpolówó ọjà. Ọdún ni mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá jẹ́ atọ́kùn yín fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o wípé lábala lábala la máa ń di ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná kókó ní ìròyìn yẹn fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Abala kejì níbi tá a ti máa ṣe bẹ́ẹ̀ tó ṣá èṣù ìdẹ́sàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Abala tó kẹ́yìn láti máa láǹfààní láti máa gba àlejò wa gẹ́gẹ́ bí àlejò, gẹ́gẹ́ bí alálàyé láti bá wa pẹ̀kẹ́ lu ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n máa ṣe bẹ́ẹ̀ bí n bá ṣe ń fún yín ní kókó yẹn nípa ti ìròyìn eré ìdárayá, bẹ́ẹ̀ náà ni màá máa ṣe bẹ́ẹ̀ màá máa fún yín ní àwọn ìròyìn yẹn gangan lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ṣe nípa ti ìròyìn eré ìdárayá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà lánàá wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dàbí ẹdun rọ̀ bí òwe, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù tí a kojú, ìyẹn orílẹ̀-èdè Cameroon, wọn kò gbà fún wa o. Níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ta tán pẹ̀lú wa lánàá nígbà tá a lọ sí orílẹ̀-èdè Cameroon láti lọ figagbága. Àmì ayò 0-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí. Bákan náà, Tanzania àti South Africa, àwọn náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n gbéná wojú ara wọn lánàá. South Africa jẹ́ ó fìyà jẹ Tanzania pẹ̀lú àmì ayò 3-0, ṣùgbọ́n abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò sì máa wáyé. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, yẹn àwọn agbábọ́ọ̀lù obìnrin, ìyẹn Super Falcons, yẹn bí wọ́n ṣe gbá ọ̀mì ayò 0-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon lánàá ní ìpele àkọ́kọ́, ìyẹn abala àkọ́kọ́, first leg ti ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú France, ní ìlú Paris, ìyẹn orílẹ̀-èdè France ni yóò ti máa wáyé ní ọdún tí a wà yìí. Lánàá, 0-0 la gbá, bó tilẹ̀ jẹ́ pé Asisat Oshoala àti Toni Payne wọ́n gbìyànjú láti mi àwọn, ṣùgbọ́n kò wọ́n kò gbìyànjú ni àwọn yẹn kò wáyé gẹ́gẹ́ bí a ti ṣe rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà lánàá. Bákan náà, aṣọ́lé wa fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Chiamaka Nnadozie, òun náà ṣe bẹ́ẹ̀, ó dàbí ẹjọ́ Góòlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó kù díẹ̀ kó wọlé ní aṣọ́lé wa ṣe bẹ́ẹ̀ tó yọ kúrò ní ojú ọ̀nà fún wa lánàá láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn parí sí àmì ayò 0-0. Bákan náà, ẹni kan tí wọ́n gbé wọlé, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Jennifer, òun ló ṣe bẹ́ẹ̀, ó gbìyànjú bó ṣe gbé wọlé báyìí, ó fẹ́ mi àwọn kókò díẹ̀, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, kò rí àmì náà wọ̀n gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá. Kò wá ti tán síbẹ̀ o, ìfẹsẹ̀wọnsẹ̀ kejì náà ni yóò máa wáyé lọ́jọ́ Ajé, níbi tí orílẹ̀-èdè Cameroon, nǹkan agbábọ́ọ̀lù obìnrin wọn, wọ́n ti máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá fi igagbága. Ẹni tó bá wá jáwé olúborí láàrin àwa àti orílẹ̀-èdè Cameroon ló máa lọ kojú ẹni tó bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè South Africa àti Tanzania. Lè má gbàgbé pé South Africa, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin wọn ni wọ́n ti na orílẹ̀-èdè Tanzania tẹ́lẹ̀tẹ́lẹ̀. Orílẹ̀-èdè méjì ló máa lọ síbi ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France, ní ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká tara ṣàṣà ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ kí n gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wọlé, níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn lọ́wọ́lọ́wọ́ yìí, tó tún jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Borussia Dortmund, Thomas Tuchel, ló ti padà láwọn ló ti sọ àwọn ìdí pàtàkì tóun ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti finú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé láàrin ọ̀sẹ̀ yìí ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti Thomas Tuchel ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn yóò máa pínyà ní ìparí sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wòye pé ibo ló kàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich báyìí nígbà tí wọ́n bá pínyà pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá wọn ní ìparí sáà tí a wà yìí. Ẹni tí ọ̀rọ̀ náà wá kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, ìyẹn Thomas Tuchel, ó ti wá sọ di mímọ̀ níbẹ̀: wò ó, mi ò lè máa kùnà, mi ò lè máa fìdí rẹmi ní gbogbo ìgbà, àti pé gbogbo eléyìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń yí mi mọ́ ẹ̀rẹ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni mo ṣe gbìyànjú láti tètè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní parí sáà tí a wà yìí. Ẹ sì mọ̀ wípé àṣìṣe kan kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣeyọrí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Tí o bá ti ṣe àṣeyọrí lẹ́ẹ̀kan àbí lẹ́ẹ̀kejì, àwọn èèyàn á ti gbà pé o mọ iṣẹ́ náà dójú àmì ni wọ́n ṣe máa lé ẹ lọ. Ṣùgbọ́n wọ́n tún gbàgbé pé ìfarapa tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní lọ́wọ́ yìí ló jẹ́ kí àwọn nǹkan máa ṣe bẹ́ẹ̀ ń ṣe ẹnu rẹ̀ fún wọn. Eléyìí ní gbogbo ọ̀rọ̀ sí Thomas Tuchel èyí tí ó fi léde lánàá láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí òun ṣe fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ìparí sáà tí a wà yìí. Ẹ tún wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ti sọ di mímọ̀ fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, ìyẹn Joko, ó ti sọ di mímọ̀ fún Victor Osimhen ní pé ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí kò dá tán tó nípa ti ìdíje líìgì champion líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àti ìdíje Champions League. Ó ní kì í ṣe pé kò dá o, ṣùgbọ́n ó sì ní àwọn ibì kan tí ó ṣe bẹ́ẹ̀ tó ó kù sí fún Victor Osimhen tó bá fẹ́ jẹ́ ògo àgbáyé. Wọn ní ká wò ó dáadáa. Tẹ́ bá rí ẹni Haaland yìí, ẹni Haaland yìí ló ti ń ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ẹni tí ó ṣe kíni, tí ó dúró déédéé tá bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League tó fi mọ́ ibi tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn bí ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ó ṣàsọ di mímọ̀ sí iwájú, ìyẹn Joko, ó ní ẹ wò ó, mo gbé fún Victor Osimhen, ṣùgbọ́n tó bá fẹ́ jẹ́ aláṣeyọrí, tó bá fẹ́ dáńtọ́ dáadáa, tó fẹ́ bá àwọn bí aláṣẹ òyìnbó, àwọn big boys, tó bá fẹ́ bá wọn figagbága, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ dúró déédéé nípa ti àwọn ìdíje kankan ní orílẹ̀-èdè àgbáyé. Eléyìí ni ẹni tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Joko, ló fi sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n rò wípé Victor Osimhen ló jẹ́ agbábọ́ọ̀lù àtàmátàsé tó dára jù lásìkò yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Dimitar Berbatov, òun ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool nígbà tó rọ̀ wọ́n wípé kí wọ́n lọ gbé Thomas Tuchel, tí ẹni tí ó fẹ́ kúrò nínú.
Ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní ìparí sáà tí a wà yìí. Ó wá ní tí wọ́n bá wá rí gbé o, kí ó ní tí wọ́n bá rí Xabi Alonso gbé, òun ni kí wọ́n lọ gbé Thomas Tuchel, ṣùgbọ́n òun máa rọ̀ wọ́n bí Jurgen Klopp ṣe sọ di mímọ̀ fún wọn wípé òun yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ìparí sáà tí a wà yìí. Ẹ lọ gbé Xabi Alonso. Tí Xabi Alonso bá wá gbà, ẹ lọ gbé Thomas Tuchel láti máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá yín lọ ńbẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé Xabi Alonso yìí, òun ló ti sọ di mímọ̀ pé lásìkò yìí òun ti lè sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú òun, ṣùgbọ́n ẹ jẹ́ kó òun gbájúmọ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tí òun bá lọ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lásìkò yìí. Bákan náà ni Dimitar Berbatov sọ di mímọ̀ fún àwọn oníròyìn níbi tó ti bá wọn pàdé wípé ẹ wò ó, tá a bá sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n lè rọ́pò Jurgen Klopp gẹ́gẹ́ bí ó ti ṣe bẹ́ẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ìparí sáà tí a wà yìí, Xabi Alonso ní. Tẹ̀bá sì yìí Xabi Alonso yìí dáadáa, ẹ rí pé òun náà ó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí ó ṣe dáadáa nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Kò sóhun tó burú jù bẹ́ẹ̀ tí wọ́n bá lọ gbé. Eléyìí ní Dimitar Berbatov fi ń rọ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti lọ ṣe bẹ́ẹ̀ gbé ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lásìkò yìí, ìyẹn Dimata, ìyẹn Xabi Alonso. Ẹnu mi àgbo, ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú. Lórílẹ̀‐èdè Spain, ẹ má gbàgbé pé wọ́n ti dá ẹ̀wọ̀n ọdún 4 àti oṣù 6 fún Dani Alves látàrí pé ó jẹ̀bi ìwà ìfipábánilòpọ̀ ní ilé ijó kan tó fìdí kalẹ̀ sí ìlú Barcelona. Òun ló jẹ́ kí wọ́n fún ní ẹ̀wọ̀n yìí kí wọ́n fi dá lọ́lá. Ṣùgbọ́n ìròyìn wá jẹyọ lọ́tún, jẹyọ lọ́sì wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ìyẹn Neymar, ni ó ní ọwọ́ sí bí wọ́n ṣe mú àdínkù bá ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kọ́ Dani Alves lọ́rùn. Wọn ní bíbẹ̀ kọ́, wọn bá ṣe bẹ́ẹ̀, wọn bá ṣe ẹ̀wọ̀n Dani Alves ní gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Àti pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má gbàgbé pé ẹni tó bá jẹ̀bi irúfẹ́ ìwà yìí, ẹ̀wọ̀n ọdún 10 ni yóò máa fi gbára. Ṣùgbọ́n ní sí ìyàlẹ́nu, lọ́jọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ tá a wà yìí, ẹ̀wọ̀n ọdún 4 ọ̀tọ̀ọ̀tọ̀ àti oṣù 6 ni wọ́n fi dá Dani Alves, ni wọ́n fi dá lọ́lá, ó sì lọ san owó ìtanràn fún arábìnrin yìí, owó ìtanràn tó ń lọ bí 150,000 náírà, 50 euro jàre, torí owó náírà kan lọ́nà lápọ̀dọ̀ tiwọn fún ẹni tí ọ̀rọ̀ náà kàn, ìyẹn obìnrin yẹn. Eléyìí ni ìròyìn ti fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lọ́pẹ́lọpẹ́ Neymar Junior àti mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé àdínkù ó bá ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kan Dani Alves látàrí pé ó jẹ̀bi ìwà ìfipábánilòpọ̀ sí arábìnrin kan. Wọ́n yá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé lónìí níbi àwọn ìdíje onírúurú, níbi ìdíje La Liga orílẹ̀-èdè Italy náà, ìyẹn Italian Serie A. Ìdíje náà yóò máa wáyé lápàbẹ̀, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́tún, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lósì. Bákan náà, kí tó máa fún yín láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìjẹ́jẹ́ mọ̀ pé wọ́n ti ń sọ di mímọ̀ wípé Lewandowski, bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe ń ta bí elégbé lásìkò yìí, ó ti fi hàn wípé ó fẹ́ gbà nǹkan fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona bí ife. Bó tilẹ̀ jẹ́ pé ife ẹyọ kan ni wọ́n jà fún lọ́wọ́lọ́wọ́ yìí, ṣùgbọ́n bí Lewandowski ṣe ń ṣe lọ́wọ́ yìí, ó ti fi hàn wípé ó dà wípé wọ́n máa rìn jìnnà níbi ìdíje UEFA Champions League tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n fún yín láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ bí wọ́n ṣe máa wáyé lónìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Germany. Báwo ni ó ṣe máa wáyé lórílẹ̀-èdè Germany lẹ́nìí? Tó bá di aago 4:30, ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Mönchengladbach àti Bochum, wọ́n máa gbéná wojú ara wọn. Stuttgart àti FC Köln, wọ́n máa gbéná wojú ara wọn. Union Berlin àti Heidenheim, lẹ́nìí náà ni, kò ní dọ̀la. Werder Bremen àti Darmstadt, àwọn náà máa gbéná wojú ara wọn lẹ́nìí ni, kò ní dọ̀la. Bayern Munich àti RB Leipzig, ẹ jẹ́ ká wò ó bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àwọn náà yóò tàbí elégbé padà lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹgba lópin ọ̀sẹ̀ tí ó kọjá. Lórílẹ̀‐èdè France, báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé? Lorient àti Nice, wọ́n máa gbéná wojú ara wọn. Strasbourg àti Brest, lẹ́yìn náà ní láago 9 alẹ́ Ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé níbi ìdíje orílẹ̀-èdè France, ìyẹn France Ligue 1. Ẹ jẹ́ ká bọ́ sórílẹ̀-èdè Spain. Báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé níbi ìdíje Spanish La Liga lẹ́ni ní o kò ní dọ̀là? Granada àti Valencia, wọ́n ti sún ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n yẹn, wọ́n ti sún síwájú. Àkótí mọ ìdí pàtàkì tí irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ṣe wáyé. Barcelona àti Getafe, tó bá di aago 4 kọjá ìṣẹ́jú 15 ni àwọn méjèèjì yóò máa gbéná wojú ara wọn. Deportivo Alaves àti Mallorca lẹ́ni náà ni òkò ní dọ̀là, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa fi máa ká díẹ̀ ńlẹ̀ lálẹ́ òní ní aago 9 ni yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Almeria àti ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ìyẹn lórílẹ̀‐èdè Spain nínú ìdíje Spanish La Liga. Lórílẹ̀‐èdè Italy, níbi ìdíje Serie A, báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe máa wáyé o. Sassuolo àti Empoli, wọ́n máa gbéná wojú ara wọn. Salernitana àti Monza, wọ́n máa gbéná wojú ara wọn. Girona àti Udinese lẹ́nìí ni kò ní di ọ̀la, àwọn náà máa gbéná wojú ara wọn. Nínú ìdíje orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL, báwo làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé? Brighton àti ikọ̀ agbábọ́ọ̀lù Everton ni wọn yóò kọ́kọ́ máa ṣíde ìdíje English Premier League fún ti ọjọ́ òní. Crystal Palace àti Burnley, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Aston Villa àti Nottingham Forest, ẹ má gbàgbé ní pé Taiwo Awoniyi ó ti ṣe bẹ́ẹ̀, ló ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest lẹ́yìn ìfarapa, ó sì ṣe bẹ́ẹ̀, ó ti ń gbá góòlù kọ̀ọ̀kan wọlé fún wọn. Manchester United àti Fulham lẹ́ni náà làwọn náà máa gbéná wojú ara wọn. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ gbọ́dọ̀ miss, tẹ́ gbọ́dọ̀ pàdánù rèé. Bournemouth àti Manchester City, eléyìí náà ó jẹ́ ọ̀kan lára ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣe gbòógì tẹ́ gbọ́dọ̀ máa wò, torí a fẹ́ mọ bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City bí wọ́n ṣe fẹ́ sáré sí níbi ìdíje English Premier League. Èyí tí wọ́n máa fi máa ká díẹ̀ ńlẹ̀ lálẹ́ òní, òun ni yóò máa wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle United. Ìfẹsẹ̀wọnsẹ̀ yìí jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tí gbogbo àwọn èèyàn fi ojú sọ́nà fún. Ẹ̀ ń béèrè pé Liverpool ńkọ́, Chelsea ńkọ́? Gbogbo ó dọ̀la kí wọ́n tó máa kojú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ máa kojú lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà, Real Madrid, ọ̀la làwọn náà yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tiwọn. Bákan náà, PSG náà kò ní gbẹ̀yìn ní ọ̀la nígbà táwọn náà yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kojú níbi ìdíje orílẹ̀-èdè France, ìyẹn France Ligue 1. Lánàá ní ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City wọ́n jáwé olúborí nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù tí a pè ní Coventry City. Wọn Leeds United ni wọ́n kojú lánàá, ṣùgbọ́n wọ́n jẹgba nígbà tí Leeds United na Leicester City pẹ̀lú àmì ayò 3-1. Kelechi Iheanacho ó gbìyànjú agbára rẹ̀, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ fún un lánàá. Ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti Tottenham, ẹ má gbàgbé, wọ́n ti sún síwájú. Ọjọ́ tí wọ́n sún sí ni wọn kò tí ì fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká lọ sànsàn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí sínú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n ti bá wa jẹyọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ torí díẹ̀ tó ní nǹkan nìkan níbí la ó rí mọ́ fún ti abala láti orí pápá BGI TV níkànnì tí a wà yìí. Ẹ má gbàgbé o ní pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó sì ń tẹ̀síwájú. Ojú ni mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí. Àwọn ìròyìn tá a máa tú pẹrẹpẹrẹ rẹ̀ fún yín, òun náà ní ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kókó orí ẹ̀ mo fẹ́ yànnàná fún yín o kí n tó dátọ́ mi ká tó lọ tú iṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn láàárọ̀ yìí. Ìjọba àpapọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí máa pín ìrẹsì, wọ́n fẹ́ máa pín ìrẹsì fún àwọn ènìyàn lọ́lọ́kan òjọ̀kan ní oṣooṣù, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé wọ́n máa pín ìrẹsì àti nǹkan tó ní ṣe pẹ̀lú ohun amáyédẹrùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìjọba àpapọ̀ ni wọ́n fi ayé ní àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn ni wọ́n fi ní wọ́n lára o pẹ̀lú ohun tí wọ́n ń ṣe lásìkò yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Àjọ ASUU. Níbo ló ti sọ? Ta ló sọ gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, báyìí Bí àjọ ASUU ṣe ń gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹgbẹ́ NLC ń di ẹrù ẹ̀bi nílé IMF àti ilé ìfowópamọ́ àgbáyé látàrí bí iná orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe ń ṣe mọ̀nàmọ́ná tí ò dúró déédéé. Ẹ wò ó, báwo ni NLC ṣe tán mọ́ àjọ IMF àti World Bank? Gbogbo ẹ̀ ní màá yànnàná fún yín ní àárọ̀ yìí. Ẹgbẹ́ kejì tó jẹ́ ẹgbẹ́ NLC yẹn, TUC, wọ́n máa ti ń gbéná wojú NLC. Kí ló fẹ́ fàjà báyìí? Ẹ wò ó, èèyàn kankan ò tí mọ̀ lásìkò yìí o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ láàárọ̀ yìí, màá túmọ̀ fún yín ní láàárọ̀ yìí. Dídùn dídùn nìrántí olódodo. Àná báyìí, gbogbo ẹsẹ̀ ó di gbìdà, ó di ìlú Àkúrẹ́, ìyẹn ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, níbi tí ayẹyẹ ìsìnkú ìkẹyìn fún Akérédolú ti wáyé. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn gbòógì, gómìnà, àwọn gómìnà gómìnà, àwọn ènìyàn ńláńlá, Tinubu, igbákejì, gbogbo wọn ló péjú péjọ síbi ayẹyẹ ìsìnkú olóògbé gómìnà àná nípínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ wo ni wọ́n sọ nípa Akérédolú? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Sunday Ìgbòho ó sọ̀rọ̀ o, ó ní ẹ wò, ẹ má bú Tinubu o, ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kì í ṣe ẹjọ́ Tinubu rárá, ẹjọ́ tàwa ni. Ta ni Sunday Ìgbòho sọ wípé ó ṣokùnfà gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wípé gómìnà àná ti ìpínlẹ̀ Kwara tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lu jìbìtì owó tí iye rẹ̀ tó ₦10 billion, wọ́n mà ti gbonídùúró rẹ̀ pẹ̀lú èlò. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àní rẹ̀ àìsàn, àìsàn ò ní ṣe wá. Lassa fever ni wọ́n tuntun fìdí ẹ̀ múlẹ̀ ń pé mà ti padà sórílẹ̀, ó ti jẹyọ láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn apá abo ló ti jẹyọ? Màá mẹ́nu bà á fún yín kí làwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe láti sá fún Lassa fever, bóyá wọ́n ṣe gbé jáde, màá mẹ́nu bà á fún yín láàárọ̀ yìí. Ẹ wò ó, ikú ọmọ kò ní pa wá o, torí kú ọmọ nípa ìtàlẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀, ó bani nínú jẹ́ púpọ̀ látàrí bí bàbá kan ṣe gba ẹ̀mí, bó ṣe dágbére fún ayé, ó gbẹ̀mí ara rẹ̀ náà ni. Kì í ṣe pé ó kọ̀ ṣàṣe, ó kì í ṣe pé ó fọwọ́ ara rẹ̀ gbà ní ara rẹ̀, ṣùgbọ́n ibi tó ti ń gbìyànjú láti dóòlà ẹ̀mí ọmọ rẹ̀ tó jábọ́ sínú kànga ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni bàbá yìí ti ṣe bẹ́ẹ̀ ló ti gba èkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Àwọn agbébọnrin wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n ṣíná ìbọn fún àwọn ọlọ́pàá tí wọ́n ní kó máa ṣọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbo lè ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ ní màá yànnàná fún yín gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀ láàárọ̀ ní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ sọ fún Tinubu kó lọ sí bọ́ọ̀dà. Olúwo tìlú Ìwó òun ló ti fi ọ̀rọ̀ kàbìtìkàbìtì ránṣẹ́ sí Tinubu. Gbogbo ẹ̀ lẹ́bàá pàdé tàbá lọ tàbá bọ̀, kí n dátọ́mì kí wàá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò yẹn fún yín láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́. Àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí.
Ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹni balọ̀ ló bá kó ètí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àpọ̀ níbí tí adé yìí láti máa túṣu désàlẹ̀ kòkò fún yín nípa ti àwọn ìròyìn tí wọ́n ti bá wa wá sóde lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ yìí? Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bí ẹ bá ṣe ń rí wa wò lójú òpó YouTube, ẹ gbìyànjú, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lójú òpó YouTube. Ẹ bá wa ṣe bẹ́ẹ̀ subscribe, ká máa bá iṣẹ́ wa lọ, kájọ máa kọ́mọ lùbọ́ lápá abẹ́yẹn. Ẹ wọ, ẹ jẹ́ kí n dàbàrà bó ṣe kẹrẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ nípa ti àwọn ìròyìn tí mo ti ṣe tán láti máa mú wá fún yín lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Mo sọ di mímọ̀ fún yín ṣáájú pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbáradì láti máa ṣe ètò pínpín owó lóṣooṣù fún àwọn ilé tí iye rẹ̀ tó mílíọ̀nù 15 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ní ìbámu láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà yìí, bó ṣe ṣe bẹ́ẹ̀ tó mú kí àwọn ọmọ Nàìjíríà máa kojú ìṣòro lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, owó kì í ṣe ìrẹsì ni àwọn yóò máa pín fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Owó tí iye rẹ̀ tó ₦25,000 monthly, oṣooṣù, 25,000 ni àwọn yóò máa pín fún àwọn ilé tí iye rẹ̀ tó 15, 15 million households ni àwọn yóò máa fún ní owó tí iye rẹ̀ tó 25,000 náírà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ yìí ni ó wáyé lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n kojú ìṣòro kan lásìkò yìí látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe ti fi ẹ̀gbẹ́ wọ́n gbọ̀nà tó sì mú ìnira bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ nínú ìròyìn yìí láàárọ̀ yìí wípé bẹ́ẹ̀ bá gbàgbé, kíní yìí ló ti bẹ̀rẹ̀ sí ní wọ́wá látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bẹ́ẹ̀ tó ti yọ owó ìrànwọ́ epo pẹtrol kúrò nígbà tó dórí àléfà, tó tún ṣe àwọn ìgbésẹ̀ kan nípa ti owó ilẹ̀ wa tó mú kí owó náírà máa ṣe bẹ́ẹ̀ já wálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ owó dọ́là. Eléyìí ló sún wa débi tá a wà yìí, níbi tí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe bẹ́ẹ̀ tó ti ń dẹnu kọlẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo eléyìí ló jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa ṣe bẹ́ẹ̀ máa ní ìnira, máa kojú ìnira kan lọ́tún, máa kojú ìnira kan lósì. Eléyìí ló jẹ́ kí wọ́n máa pariwo síta wípé ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ báyìí kò bá wa lára mu mọ́ o, ẹ ti ń ni wá lára púpọ̀, a kò sì lè gbà mọ́. Eléyìí ló mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má gbàgbé pé wọ́n ti ń gùn lé ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti máa fi ẹ̀hónú hàn wípé ẹ wò ó, ìnira yìí pọ̀ jù, a kò lè mú mọ́. Òun ló wá mú kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé, Wálé Ẹdùn, sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti dẹ okùn ìnira fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n rí nǹkan mú lọ sẹ́nu, tọ́wọ́ wọn ò tí ì tó etí lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí àlàkalẹ̀ yẹn ti ṣe wà nílẹ̀ báyìí, owó tí iye rẹ̀ tó 25,000 náírà, ìyẹn ₦25,000 lóṣooṣù ni àwọn yóò máa fún àwọn ilé kankan tí iye rẹ̀ tó 15 million, mílíọ̀nù 15 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí wọn kò rí oúnjẹ àbí tí wọn kò rówó ná lásìkò yìí tí nǹkan ò ṣẹlóore nípa ti ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn nǹkan míì wà tí ìjọba àpapọ̀ fẹ́ ṣe nípa ti oúnjẹ. Kódà ìjọba àpapọ̀ ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń ṣe àwọn àgbékalẹ̀ nǹkan kan láti mú àdínkù bá iye owó oúnjẹ tó ṣe bẹ́ẹ̀ tó gara káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo eléyìí ni Wálé Ẹdùn sọ láti jẹ́ kí àwọn orílẹ̀-èdè Nàìjíríà mọ èròǹgbà ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ohun tí wọ́n kojú lásìkò yìí, èyí tí Ọrọ̀ ajé ti mú wáyé. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ o ní èyí tí Wálé Ẹdùn sọ. Ẹ lọ gbà á nínú ìwé ìròyìn Punch gẹ́gẹ́ bó ti ṣe jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ lórí ọ̀rọ̀ yẹn náà ni o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àgbáríjọ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ASUU, ni wọ́n ti ń nàka ẹ̀sùn sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ìwà yìí ò tẹ́yàn lọ́rùn o, ìwà yìí kò tọ́ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe ń fi ayé ní àwa olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ wa, bẹ́ẹ̀ ṣe ń fi ayé ní wá lára kò bójúmu tó. Ibi tí wọ́n ti sọ̀rọ̀ yìí lánàá òde yìí lọ́jọ́ Ẹtì Friday ní ẹ̀ka wọn tó wà ní ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni ẹni tí ń ṣe adarí àjọ ASUU níbẹ̀, ìyẹn Ọ̀mọ̀wé Adélájà Òdúkọ̀yà, ti sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó dà wípé ìjọba àpapọ̀ wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá ní lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí àwọn ìnira tá à ń kojú lásìkò yìí. Ó ní ó ti pẹ́ tí àwọn ti ń pariwo ní pé kí wọ́n sanwó àwọn, ṣùgbọ́n wọ́n kọ etí kún, wọn kò sanwó àwọn. Kódà wọn kò mú ìlérí tí àwọn jọ ṣe sẹ́yìn, wọn kò mú iṣẹ́ o. Eléyìí ló mú kí àgbáríjọ àwọn ASUU ti ẹ̀ka ìpínlẹ̀ Èkó láti ẹnu alága wọn sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo eléyìí ó jẹ́ ohun tó ń kọ àwọn lóminú. Àwọn akẹ́kọ̀ọ́ wa wọn ò gbé ìgbé ayé tó ní ìtumọ̀ látàrí ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Àwa gan ta jẹ́ olùkọ́, ẹ wò ó, a kàn mánéjì ẹ̀ lọ ni. Bó bá sì ń bá báyìí lọ, ẹ wò ó, ó ṣeé ṣe kí a pẹ̀yìndà lẹ́nu iṣẹ́ wa o. Eléyìí ni àjọ ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n sọ. Kò wá tún tán síbẹ̀ o. Àwọn ti ìpínlẹ̀ Bauchi, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, gbogbo ohun tí ìjọba àpapọ̀ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò tẹ́ wa lọ́rùn. Ẹ gbìyànjú, ẹ bá wa wá nǹkan ṣe sí àwọn eléyìí. Wọ́n tẹ̀ fajúro pátápátá ni o. Wọ́n ní àwọn ti ṣetán láti gbógun dìde tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọn kò bá ṣe ohun tó tọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé nípa ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ọ̀dọ̀ àjọ ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Bauchi láti ẹni tí ń ṣe adarí wọn, ìyẹn Namawa. Òun ló sọ eléyìí di mímọ̀ lánàá nígbà tó ṣe pàdé pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Jos, ìpínlẹ̀ Plateau. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ̀ pé owó ìrànwọ́ tẹ yọ kúrò, òun ló kọ́kọ́ ṣokùnfà àwọn nǹkan wọ̀nyí. Bí ẹ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò yìí, àwa náà à ní tẹsẹ̀ dúró láti gbé ogun dìde, láti gbé ìjà ko ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Èmi kan ló sọ bẹ́ẹ̀ o. Àjọ ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Bauchi ni wọ́n sọ bẹ́ẹ̀ lẹ́yìn tí àwọn ti ìpínlẹ̀ Èkó sọ tiwọn tán. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ yẹn, ká lọ sọ́dọ̀ àwọn NLC tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe ààrẹ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Joe Ajaero, ló mà ti sọ di mímọ̀ lánàá ní ìlú Enugu lásìkò tí wọ́n ṣe ìpàdé kan níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣe mọ̀nàmọ́ná tí ò dúró dédé, gbogbo ẹ̀ ẹ di ẹ̀bi ẹrù rẹ̀ lé ilé ìfowópamọ́ àgbáyé, ìyẹn World Bank, àti àjọ tí ń yáni lówó, ìyẹn IMF. Òun ní kẹ́ di ẹ̀rù ẹ̀bí náà lé lórí, torí pé gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ lápá ti iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn nípa ti ètò agbára iná lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn méjèèjì yìí ní kẹ́ bù láṣọ so, torí pé mi ò tí ì rí orílẹ̀‐èdè kan tí yóò ní ìdàgbàsókè láìsí iná ẹ̀lẹ́tíríkì àbí iná mọ̀nàmọ́ná. Joe Ajaero òun ló sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ló mú ẹnu bà ọ̀rọ̀ owó kan tí orílẹ̀‐èdè Nàìjíríà ló ń yá láti ọ̀dọ̀ IMF àti ilé ìfowópamọ́ àgbáyé. Ó ní ẹ wò ó, bí wọ́n ṣe bá ní kí wọ́n náwó náà ni wọ́n ṣe ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní bóyá wọ́n sọ fún wọn wípé kí wọ́n má ná sórí ọ̀rọ̀ ètò iná agbára lórílẹ̀‐èdè Nàìjíríà ni, torí kò yé òun, torí pé bí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó jẹ́ ohun tí ó ń bà wọ́n nínú jẹ́ púpọ̀. Lára àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí àwọn náà yóò máa gùn lé ìwọ́de tí àwọn fẹ́ gùn lé. Ó wá rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, lára àwọn ohun tó ṣe pàtàkì tó yẹ kẹ́ ẹ gbájúmọ́, ó jẹ́ ọ̀rọ̀ agbára iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti ẹnu ẹni tí ń ṣe alága wọn, ìyẹn Joe Ajaero, fún ẹgbẹ́ NLC ni wọ́n sọ̀rọ̀ yìí di mímọ̀ wípé Ẹ̀bi làásìgbò tó ń ṣẹlẹ̀ lápá ti iná agbára iná lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dì í lé àjọ IMF àti àjọ ilé ìfowópamọ́ àgbáyé, ẹ dì í lé wọn lórí. Ẹ wò, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ kàn báyìí, ìyẹn ní ìpínlẹ̀ Ondo, ní ìlú Ọ̀wọ̀. Níbẹ̀, lẹ́ẹ̀bá gbàgbé, láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí a wà yìí ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìsìnkú olóògbé gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn gómìnà àná Olúwarótìmí Akérédolú. Ní àná òde yìí ni wọ́n wá ṣe èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó lápẹẹrẹ dáadáa, ibi tí àwọn ènìyàn ọlọ́lá gbajúmọ̀ gbòógì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti gbérí wọlé sí ìlú Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo lánàá, ibi tí wọ́n ti ń ṣe ètò ìsìnkú ní ilé ìjọsìn fún Olúwarótìmí Akérédolú, ẹni tí ó ti di olóògbé. Bí ẹ bá gbàgbé pé Akérédolú yìí, òun ló jáde kúrò láyé lẹ́ni ọdún 77, ìyẹn 67 years ló lò lókè erùpẹ̀. Ó jáde láyé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023, nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ó lọ gba ìwòsàn ní ilé ìwòsàn kan tó wà ní orílẹ̀-èdè Germany. Níbẹ̀ ni èkuru ti níyàn bẹ́ẹ̀ ló ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má wàá gbàgbé, ní ìbámu ìlànà àlàkalẹ̀ ètò ìsìnkú fún Akérédolú ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ gbé òkú rẹ̀ wá sí ìpínlẹ̀ náà ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, kí wọ́n tó tún wá ṣe àwọn nǹkan kan tó yẹ kí wọ́n ṣe fún òkú Akérédolú gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n ti ṣe. Bákan náà, ẹ má gbàgbé o wípé wọ́n tẹ́ pẹpẹ òkú Akérédolú sí pápá ìṣeré ti ìlú Àkúrẹ́ fún àwọn ètò ìsìn kan tó yẹ kó wáyé. Nígbà tó wá dé àná òde yìí ni wọ́n ṣe ayẹyẹ ìsìn fún Akérédolú ní ilé ìjọsìn St Andrew Cathedral Anglican Church, Ìmọ̀ọ́là, ní ìlú Ọ̀wọ̀. Níbẹ̀ láti rí igbákejì ààrẹ Kashim Shettima àti àwọn ènìyàn gbòógì-gbòógì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n péjú pésẹ̀ síbi ètò ìsìnkú náà. Ẹ wò, oríṣiríṣi àwọn èèyàn láàrí o, mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Àrí àwọn gómìnà gómìnà bíi gómìnà Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkó, Èkìtì, Ẹdó, Delta, Anambra, Benue, lọ́pọ̀lọpọ̀ ní gbogbo wọn yọjú síbi ayẹyẹ náà láti máa bu ọlá ìkẹyìn fún ẹni tí ń ṣe olóògbé Olúwarótìmí Akérédolú. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu yóò sọ̀rọ̀ láti ẹnu igbákejì rẹ̀, ìyẹn Kashim Shettima, níbẹ̀ ló ti ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí ọkùnrin akíkanjú tí ó máa ń dúró ti òtítọ́ ní gbogbo ìgbà. Eléyìí ni wọ́n fi ṣe àpèjúwe arákùnrin Olúwarótìmí Ọdún Ayọ̀ Akérédolú, amòfin àgbà SAN CON, gẹ́gẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀ lánàá. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe àpèjúwe Olúwarótìmí Akérédolú olóògbé gẹ́gẹ́ bí akíkanjú ènìyàn tó dúró ti òtítọ́. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí ọ̀rọ̀ ẹnìkan ní ilẹ̀ Yorùbá, ajìjàgbara ní o, ọmọ ilẹ̀ Yorùbá, Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Òun ló mà ti ṣe àpèjúwe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí gẹ́gẹ́ bí ó ṣe lè ṣe àpèjúwe rẹ̀. Ó ní ẹ má di ẹrù ẹ̀bi ohun tó ń ṣẹlẹ̀ yìí lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá o. Kíní yìí ó ti wọ́ wá láti bí ìṣèjọba àná. Sunday Ìgbòho òun ló mú ẹnu bà ọ̀rọ̀ yìí nígbà tó ṣe àbẹ̀wò sí olórí ìlú rẹ̀, ẹni tí ń ṣe ọba Ìgbòho, ọba ìlú Ìgbòho ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí. Níbẹ̀ ní Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti ṣe àpèjúwe wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n gbàgbọ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti dabarú àwọn nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Kì í ṣe ẹ̀bi Tinubu. Tinubu kọ́ ló mú kí gbogbo nǹkan ṣe báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Buhari ní ìṣèjọba Buhari, àwọn ni wọ́n jẹ́ kí gbogbo nǹkan kó dẹnu kọlẹ̀ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ó ní ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ kan, ká lè bọ́ lọ́wọ́ oko ẹrú, lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ fi wá ṣe oko ẹrú. Ó tún.
Wá sọ di mímọ̀ sí iwájú nígbà ẹ̀wò bẹ́ẹ̀ bá rí ìṣèjọba Muhammadu Buhari, kò lóhun tó nítumọ̀ tó fẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá. Ṣèbí lára ohun tí òun gbìyànjú láti jà fún òun ni bí òun ṣe ń ṣe ìkọlù sí àwọn Fúlàní tí wọ́n fẹ́ máa pa àwọn èèyàn wa bí àgbẹ̀ lóko, tí wọ́n fẹ́ jẹ́ kó lọ sí oko mọ́. Torí ìgbésẹ̀ tí mo gbé yìí, ṣùgbọ́n òun ló fẹ́ jẹ́ kí Muhammadu Buhari kó gba ẹ̀mí mi. Ṣùgbọ́n lọ́pẹ́lọpẹ́ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run tí ó ṣe bẹ́ẹ̀ tó wà ní ìhà tèmi ni kò jẹ́ kí wọ́n rí ẹ̀mí mi gbà lọ́jọ́ tí à ń wù yìí. Sunday Ìgbòho ó sọ̀rọ̀, ó ní Buhari ni o, Buhari ní kẹ́ di ẹ̀rù ẹ̀bí lé lórí, kì í ṣe Tinubu rárá o, lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú jìbìtì owó èyí tí ó ti ṣe bẹ́ẹ̀ tó fẹ́ máa di aṣọ oníṣúgà kárí ilé ní orílẹ̀‐èdè Nàìjíríà ní báyìí. Ẹ má gbàgbé ní pé gómìnà àná ti ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulfatai Ahmed, ní àjọ EFCC gbé ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, tí wọ́n sì gbé lọ ọ̀sọ́dọ̀ wọn pé ó jẹ̀bi ẹ̀sùn owó pẹ̀lú àwọn ẹ̀sùn bíi 12 tí wọ́n fi kọ́ lọ́rùn wípé ó ṣe owó ìlú níṣekúṣe, iye owó tí wọ́n pè ní ₦10 billion. Lánàá òde yìí ni wọ́n bá mú ojú rẹ̀ bá ilé ẹjọ́. Nígbà tí wọ́n mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, ǹjẹ́ jẹ́ mọ̀ pé adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Justice Evelyn Anyadike, òun ló ti wá ṣe bẹ́ẹ̀, ló ti fi ọjọ́ àná gba onídùúró gómìnà àná yìí ti ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulfatai Ahmed, ní pé kó máa lọ láyà àti àlàáfíà, kí wọ́n sì gba owó tí iye rẹ̀ tó ₦50 mílíọ̀nù gẹ́gẹ́ bí owó onídùúró rẹ̀ níbi ẹ̀sùn tí wọ́n jọ ń bá lọ yìí. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, mo sọ fún yín ṣáájú pé oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kan arákùnrin yìí tí ń ṣe gómìnà àná ti ìpínlẹ̀ Kwara nípò ṣòwò ìlú ní ìṣekúṣe. Ẹ wò ó, lára ẹ̀sùn tí wọ́n tún fi kàn án ni wípé owó tó yẹ fún ètò ààbò, ǹjẹ́ jẹ́mọ̀ láàrin oṣù kìíní sí oṣù kejìlá ọdún 2018 ni gómìnà yìí dà síbi tí kò yẹ kó dà sí. Ọ̀pọ̀ lóríṣiríṣi àwọn ẹ̀sùn ni wọ́n fi kan gómìnà àná yìí. Bákan náà ni ẹni tí í ṣe adarí ètò ìpolongo fún àjọ EFCC, ìyẹn Délé Oyèwálé, sọ di mímọ̀ wípé ẹ wò ó, ilé ẹjọ́ wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti dájọ́, wọ́n ti ní ká lọ gba onídùúró arákùnrin yìí, ṣùgbọ́n kò tán síbẹ̀ o, ni àwọn yóò fi ọ̀rọ̀ náà ṣe, àwọn yóò ṣe máa tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìwádìí. Wọ́n ti gbọ́ onídùúró gómìnà àná ní ìpínlẹ̀ Kwara tó jẹ̀bi ẹ̀sùn ṣíṣe owó ìlú ní kúmọkùmọ o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Vanguard. Kódà ìwé ìròyìn Punch wọ́n gbé jáde láàárọ̀ yìí. Ẹ wo eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àrùn, kò ní ṣe wá, kò ní ṣe gbogbo mọ̀lẹ́bí wa o. Àmì ní kẹṣe kẹgbẹ́ ìtọ́ àdúrà mi níbi tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àrùn àjàkálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, NCDC, ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí àgbà wọn, ìyẹn Jídé Idris. Ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àrùn Lassa fever, ibà àrùn Lassa fever, ó mà ṣe bẹ́ẹ̀, ó tútù gbìnàyà o lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ó ti gba ẹ̀mí ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilé ìwòsàn tó jẹ́ ti àwọn ọmọ ológun tó wà ní ìlú Kaduna. Ni ó sọ ilé ìlànà láti ìlú Àbújá níbi tó ti ń jábọ̀ fún àwọn oníròyìn ibi tí ọ̀rọ̀ àrùn náà dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn tí ń gbé àwọn ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka ètò ìlera ìpínlẹ̀ àti àwọn ètò àjọ ètò ìlera mìíràn láti rí pé àrùn Lassa fever kò tàn kárí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní àná yẹn, ó ní ẹ̀wọ̀n ènìyàn mẹ́ta tó jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn kan ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti gbé ẹ̀mí mì. Kódà àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti kó òkú wọn lọ sí ibi tí ó yẹ kí àwọn kó sí, ìyẹn ilé ìgbókùsí, mọ́ṣúárì. Kódà wọ́n ní àyẹ̀wò tí wọ́n ṣe fún wọn, àwọn òmòfo àrùn Lassa fever ló ṣekú pa wọ́n.
Àwọn oníṣẹ́ wa ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín níbi tí mo ti ń ṣe bẹ́ẹ̀, tí mo ti ń kádìí ètò ti àárọ̀ yìí nílẹ̀, níbi tí bàbá kan ó ṣe bẹ́ẹ̀. Ìròyìn yìí kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n bàbá yìí gbìyànjú láti ṣe ìdóòlà fún ọmọ rẹ̀ tó jábọ́ sínú kànga ní agbègbè kan tí wọ́n pè ní Gájángóbù níbẹ̀ ní abúlé kan ní ìjọba ìbílẹ̀ Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara níṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Wọ́n ní arákùnrin yẹn ní ọdún 49, 49 years, tí orúkọ rẹ̀ ń jẹ́ Fàsásí Àfíìsì, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti ìkúrújẹ lọ́wọ́ bara níbi tó ti ń gbìyànjú láti dóòlà ẹ̀mí ọmọ rẹ̀ Khalidi, ẹni tó jábọ́ sí kànga. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé Khalidi yìí ló jẹ́ ẹni ọdún 17, 17 years. Òun ni ó ṣe bẹ́ẹ̀ ló ń pọnmi látinú kànga yìí, láti bí kànga yìí, kí ẹsẹ̀ tó ta gìrì tó fi rébọ́ sínú kànga yìí. Wọ́n ní bí bàbá yìí ṣe kẹ́fín irú ìṣẹ̀lẹ̀ yìí ló ṣe bẹ́ẹ̀, ló sáré dìgbàdìgbà láti dóòlà ẹ̀mí rẹ̀. Ńgbà tí gbogbo eléyìí yóò ṣẹlẹ̀, wọ́n ní bàbá yìí náà ó ṣe bẹ́ẹ̀, ó jáde kúrò láyé níbi tó ti ń ṣe ìdóòlà, tó ti ń gbìyànjú láti dóòlà ẹ̀mí ọmọ rẹ̀. Wọ́n ní wọ́n gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn ní ọjọ́ tí à ń wí yìí. Wọ́n níbẹ̀ ni wọ́n ti kéde rẹ̀ ń pé bàbá yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Fàsásí Àṣìṣì, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé níbi tó ti ń gbìyànjú ọmọ rẹ̀ tó jábọ́ sínú kànga, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wá láti ẹ̀ka iléeṣẹ́ ìpanápaná ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ni wọ́n sọ ní ìṣẹ̀lẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀ pọ̀ ní tí ó wáyé ní nǹkan bí aago 4 ìrọ̀lẹ́ ìṣẹ̀lẹ̀ náà wáyé, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n ẹ jẹ́ kí n mẹ́nu kúrò ńbẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí àkótán ìròyìn yẹn fún àwọn ènìyàn wípé ẹ wò ó, ẹ dẹ́kun àti máa rán àwọn ọmọ yín tó jẹ́ ọmọ kéékèèké lọ sí ibi tó ní ṣe pẹ̀lú kànga níbẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi eléyìí máa fi gbé àlejò mi wọlé níbi tí ẹnìkan ti ń sọ bẹ́ẹ̀, ẹnìkan tó jẹ́ ọba kan gbòógì ní ilẹ̀ Yorùbá, ìyẹn Olúwo tìlú Ìwó ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Àkànbí, ló ti rọ àwọn àgbààgbà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti rọ àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn tí wọ́n wá láti ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti rọ̀ wọ́n pé ẹ jẹ́ kí wọ́n lọ máa ṣe ètò ọ̀gbìn lásìkò yìí, nǹkan tó lè ṣe ìrànlọ́wọ́ fún wa rèé lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún tẹnu mọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àní mò ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí, ẹ jẹ́ kó lọ sí bọ́dà fún oúnjẹ láti máa wọlé sórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Olú Ìwó tìlú Ìwó ó ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Tinubu o. Ẹ sọ fún Tinubu kó ṣe bẹ́ẹ̀, kó ṣí bọ́dà kí àwọn oúnjẹ lè máa wọlé lọ́pọ̀ yanturu. Bákan náà ló rọ àwọn àgbààgbà láti ìlà oòrùn, ẹ sọ fún àwọn ọ̀dọ́ yín kí wọ́n lọ máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ máa ṣe ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n dátọ́mì, kí n máa kó gbogbo àwọn ìròyìn mi, kí n máa kó wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan, kí n máa kó wọn pọ̀ láti jẹ́ kí ẹni tí ń ṣe alálàyé mi láàárọ̀ yìí láti bá mi pẹ̀kẹ́lu ọ̀kan lára ìròyìn yìí. Wọn ní àwọn ọmọ ológun wọ́n ṣíná bo àwọn ọlọ́pàá o. Bákan náà, arákùnrin kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti wọ́ lọ sí ilé ẹjọ́ látàrí pé ó jí ẹ̀rọ pòpò, ìyẹn ọ̀kadà ẹ̀. Níbo nìyẹn ti ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ ẹ gbà pàdé nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tó bá ṣe mú wá sétí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká dá tọ́mì náà lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kí n lọ kí n bọ̀, kí wá gbé àlejò mi wọlé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ kú ìkàlẹ̀.
Mi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o.
Ilé iṣẹ́ náà kò ní dàrú. Ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tó kẹ́yìn rèé lórí ètò yìí níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi láti máa láǹfààní láti máa fi omi jomi toro ọ̀rọ̀ pẹ̀lú alálàyé wa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹ́ wa láàárọ̀ yìí láti máa bá wa pẹ̀kẹ́lú àwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Orúkọ mi ni Moríire Rẹ̀bílà Lawal.
Ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ lórí ìròyìn kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ. Wọ́n ní àwọn tí ń gbáradì láti máa fún àwọn ilé kọ̀ọ̀kan ní owó tí iye rẹ̀ tó 25,000, ìyẹn ₦25,000 lóṣooṣù fún ilé tí iye rẹ̀ tó mílíọ̀nù 15. Ṣé ẹ̀yin rò wípé kíní yìí ṣé ìgbésẹ̀ tó kàn fún wa nìyẹn?
Kò ń ṣe ìgbésẹ̀ tó kàn, torí kò tán ìṣòro tí ó ń bá gbogbo aráàlú. Àti pé ohun tí ọmọ orílẹ̀-èdè bá fẹ́ ló yẹ kí ààrẹ ṣe. Kò ń ṣe èròǹgbà ààrẹ pé ẹ jẹ́ ń fún wọn lówó. Ṣé owó náà, ṣé owó ò ní tán ni? Tówó bá tán, kí ló tún fẹ́ kù? Ẹlẹ́ẹ̀kejì, ẹ ní kí custom kan ta oúnjẹ jáde léyìí tí wọ́n gbà lọ́wọ́ àwọn smugglers, àwọn tó ń ṣe fàyàwọ́, kan ta 25 kg ní ₦10,000. Ẹ gbìyànjú lóòótọ́, ṣùgbọ́n ṣé ìyẹn ló kàn? Ìdílé mélòó ló fẹ́ kó ₦10,000 jọ pẹ̀lú economic hardship? Ẹ ṣe wá lóore, ẹ ṣe wá láǹfààní. Àwọn ministers, senators, House of Reps, governors àti president gangan fúnra ẹ̀. Mọ́tò tí kọ̀ọ̀kan nu yín rà láti inú owó Nàìjíríà, èyí tó cheap jù nínú ẹ̀ ní ₦170 million. Information wà lórí ẹ̀, kò ní ṣe pé bóyá àyè sọ.
Àrísọ.
Nínú ₦170 million àti ₦10,000, ta lẹ̀ ń ṣàǹfààní fún? Àtúbọ̀tán yín ò lè dáa.
Ẹ má yẹ ká fọ̀rọ̀ gùn lórí yẹn torí ìròyìn wà nílẹ̀ tí mo fẹ́ kẹ́ bá mi tún pẹ̀kẹ́ lò. Wọ́n Sunday Ìgbòho ó sọ̀rọ̀ kan, ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣẹ̀bi Tinubu. Wọ́n ní díẹ̀ lọ́wọ́ onílé, díẹ̀ lọ́wọ́ ti àlejò. Sunday Ìgbòho ní pé gbogbo ọ̀rọ̀ yìí, Buhari ló ṣokùnfà ohun tá à ń kojú lásìkò yìí. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ jẹ́ kẹ́ bá mi pẹ̀kẹ́ lò ní pé ilé ẹjọ́ gíga wọ́n yọ̀ǹda gómìnà tí àjọ EFCC sọ wípé ó ṣe owó ìlú kúmọkùmọ, wọ́n gba onídùúró rẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ méjèèjì yìí?
Àkọ́kọ́ nínú ẹ̀, tí n bá rántí dáadáa, kí lẹ pé ìbéèrè àkọ́kọ́ yẹn?
Sunday Ìgbòho.
Ẹ̀hẹ̀n, ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ ni pé kọ́ má bí lé Bọ́lá Ahmed Tinubu.
díẹ̀ Tinubu. Buhari ló ṣe gbogbo ẹ̀.
Lóòótọ́ ni ọ̀rọ̀ wà nú ẹ̀, làákàyè dẹ̀ wà nú ẹ̀. Sunday Ìgbòho ò ní sọ̀rọ̀ kan tí ò ní mú làákàyè dání nígbà tí ò ponú bí àwọn gómìnà ilẹ̀ Yorùbá. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá ponú ni, àti pé wọ́n ta right ara wọn torí wọn ò mọ ìdí tán fi jẹ́ gómìnà. Nípa bámbárì àti lákòótán ni pé Buhari fúnra ẹ̀ gangan gangan, àwọn èèyàn la sọ pé a fẹ́, kò ń ṣe ń tọ́nà ń fẹ́. Nígbà tá a ti pinnu pé ṣé bàbá ṣé bàbá, Ọlọ́run dẹ̀ yọ̀ǹda sí bàbá fún wa, ó dẹ̀ fi ẹ̀jẹ̀ wa. Fún 8 years tí Buhari lò tó fi kúrò ńbẹ̀, èmi ò rí àǹfààní ẹ̀ ju pé ẹ̀yàmẹ̀yà ló lò jù pẹ̀lú àwọn làlúrí àti ìdààmú ìpànìyàn tí àwọn Fúlàní tó ń ṣe káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yìí, tí kò dẹ̀ sí kankan nínú wọn tọ́lọ́pàá mú. Èyí táwọn ọmọ Yorùbá bá tún lọ report ní police station, á tún di pé ẹni tó wá report náà arrest, ẹni tí wọ́n arrest tẹ́lẹ̀ wọ́n á fi lẹ̀ nígbà tó bá ti gbowó. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo treasury Nàìjíríà pátá ní gbogbo àwọn tí wọ́n jẹ́ alákòóso ní ìṣèjọba Buhari ni wọ́n kó mi. Especially, mo máa ń tẹnu mọ́ pé àwọn méjì kan wà tó yẹ kán mú dáadáa tó ń bá Buhari ṣèjọba. Number one ni Attorney General of the Federation tó wá pa ọ́fíìsì tiẹ̀ lẹ̀, tó wá sọ di political office, ìyẹn Abubakar Malami. Number two, Finance minister tó take over from ọmọ Ogun State tí wọ́n yọ ń gbà yẹn látara pé NYSC certificate kò ṣe NYSC certificate.
Ahmed Zainab.
Ahmed Zainab. Then number three ni gbogbo àwọn tí wọ́n jọ wà ní finance ní o, economy ní o, special federal government special program intervention ní o, poverty alleviation ní o, àti pabambarì Lucifer àárín wọn, Godwin Emefiele. Ní last week, Godswill Akpabio ó sọ pé àwọn ò tiẹ̀ mọ ẹ̀sùn tí àwọn fẹ́ fi mú Godswill Akpabio.
Akpabio.
Emefiele tún wá ní effrontery láti ní òun file suit against Akpabio fún ₦1 billion for defamation. Jọ, ṣé o kówó jẹ ni? Ṣé o dá orílẹ̀-èdè rú ni? Jọ, policies ẹ, ṣé kò pa àwọn èèyàn ni? Eléyìí kan tó kàn ti fẹ̀yìn ẹ̀ tàgbá fọ́nrẹ̀ ti pàdánù. Submission tèmi nìyẹn.
Ẹ wo, ẹ jẹ́ ká máa fi ìyẹn ṣe lọ láàárọ̀ yìí. Ká tó máa lọ, ẹ mo fẹ́ kọ́ ẹ̀kọ́ bá mi mú ẹnu bà eléyìí níṣẹ́jú àáyá, ọ̀rọ̀ tí Olú Ìwó sọ sí Tinubu wípé kí Tinubu lọ sí bọ́dà láti kó oúnjẹ wọlé, kò wá tún gbà àwọn èèyàn tiẹ̀ lámọ̀ràn kí wọ́n lọ sí ètò ọ̀gbìn, ní àwọn àgbààgbà láti ìlà oòrùn kí wọ́n sọ fún wọn àwọn ọ̀dọ́ tí wọ́n kọ́ lọ sí inú ètò ọ̀gbìn. Kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Àkọ́kọ́ tí màá ní ọ̀rọ̀ gidi rèé láti ẹnu Olú Ìwó Abdulrasheed Àkànbí. Respect to your throne, sir. Àmọ̀ràn tó dáa ni. Nígbà tí gbogbo border tó wà ní north tó wà ní ṣíṣí kalẹ̀, tó wà porous, kí ló ṣe tilẹ̀ Yorùbá tí kò lè wà open? Tó bá wà open, ṣe bí gbèdéke lẹ máa fi sí nípa nǹkan tó máa máa wọlé tó dẹ̀ máa máa jáde ló bá tán.
Ọ̀dà, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn aráalé.
Nàìjíríà á dára. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe ìnáwó ìgbéyàwó lénìí àti ìnáwó pé mo lé lọ́dún lénìí, ẹ ò ní fi ṣe àṣemọ.
Àmín.
Ìgbéyàwó náà kò dẹ̀ ní jẹ́ once in a blew out candle.
Àmín.
Ilé náà kò dẹ̀ ní dàrú. Àwọn náà tá dẹ̀ ti ní, tá dẹ̀ ti bímọ, àní mọ orí ọmọ o.
Àmín, àṣẹ.
Gbogbo iṣẹ́ tá a bá dẹ̀ ṣe, Ọlọ́run máa fi èrè sí i pẹ̀lú àgbéga tó rọrùn.
Àmín. Àmín.
Orúkọ mi ni mo rí rẹ̀ Rẹ̀bí Làlọ́wà.
Ẹ ṣàmì àdúrà kẹgbẹ́ tó àdúrà mi, àwa náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún wa ṣe. Níbí làwọn mọ̀ fún ti àárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ìkànnì amóhùnmáwòrán BGI TV. Má gbàgbé láti bá wa pín káríkárí kó lè débi tó yẹ kó dé gẹ́gẹ́ bí a ti ṣe láàárọ̀ yìí. Ẹ wò ó, ọdún ní mí omi kì í ṣàmì fọlọ́pọ̀ torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Ìròyìn ayọ̀ kan rèé o. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ń gbèrò láti máa ṣe kíni, láti máa kó ọ̀pọ̀ oúnjẹ tó tó 42,000 metric tons jáde láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.